Sẹ́rí Afusa ògbélé àwọn òbí rẹ̀ ultra food so yẹn báwọn. Nígbà tí ó wá di ọjọ́ kìíní, ó fi nǹkan ránṣẹ́ sílé. Ó wá fi gàrí ìlà mẹ́rin, ó fi ránṣẹ́ sílé. Iná ṣe sọ pé, "On the fourth day of Christmas, Afusa sell me gàrí ìlà mẹ́rin." Gàrí ìlà mẹ́rin ìní Afusa fi ránṣẹ́ sílé. Nígbà tí ó di ọjọ́ kejì, ṣé ẹni tó fi gàrí ránṣẹ́ sílé, ṣé kò ní fi stóòfù tán fi sè? Yóò fi ránṣẹ́. Ó wá fi stóòfù, ó wá fi ránṣẹ́ sílé. Iná wá sọ wípé two bọ́ọ̀lì stóòfù àti gàrí ìlà mẹ́rin. So yẹn bá nígbà tí ó wá di ọjọ́ kẹta, ó wá fi ọṣẹ, ó fi ránṣẹ́ sí ilé. "On the third day of Christmas, Afusa sell me three ọṣẹ, two bọ́ọ̀lì stove àti gàrí ìlà mẹ́rin." Nígbà tí ó wá di ọjọ́ kẹrin, ó wá fi búrẹ́dì, ó fi ránṣẹ́ sílé. Sẹ́ni búrẹ́dì àwọn kọ́lé ló ṣe. Iná ti wá sọ pé, "On the fourth day of Christmas, Afusa sell me four kọ́lé bread, three ọṣẹ, two bọ́ọ̀lì stove àti gàrí ìlà mẹ́rin." Ní ọjọ́ karùn-ún, inú wa ń dùn Afusa, ìwà ń fọwọ́ múnú bí bá pé kíndìnrín ní dùn. Òun ló ti wá sọ pé, "On the 5 day of Christmas, Afusa said to me five kíndìnrín." Kíndìnrín ló sọ bẹ́ẹ̀ni. Four kọ́lé bread, three ọṣẹ, two bọ́ọ̀lì stove àti gàrí ìlà mẹ́rin. Ẹ ti mọ̀ ọ́ sóyè yín sẹ́ríkẹ́ ó dùn. Nígbà tí ó wá di ọjọ́ kẹfà, ó wá fi bèbè, ó fi ránṣẹ́ sí àbúrò rẹ̀ Dami. Iná tí wá sọ pé, "Six bèbè Dami, six bèbè Dami, five kíndìnrín." Ṣé tí wọ́n sọ sóyè yín màmá? Ìgbà tí ó wá di ọjọ́ keje, Dami ó wá pé Afusa padà pé, à bèbè tẹ́ fi ránṣẹ́ sí mi o kọ̀ pọ̀ o, kò lè tó o, kìnnìkan kìnnìkan báwọn. Iná fà sọ pé seven kò lè tó mi, seven kò lè tó mi, six bèbè Dami, five kíndìnrín.